Wọ́n ní mọ̀lẹ́bí àwọn wọ́n máa ń ṣe àwọn kankan bíi bídà, àwọn àdádálẹ̀, wọ́n sì tú láti àwọn òsùnmọ̀nà táwọn ò fi sá. Ó yẹ kẹ́ mọ̀nà tá fi sá. Èèyàn fẹ́ fọ́ wọná, ọ̀wá lọ́ mọ̀nà tó fi sá. Tí wọ́n lè mú ọ́n tú láti kọ́ máa jẹlẹ́dẹ̀, àbọ̀ ń tan rẹ̀ dànù. Tí wọ́n lè mú ọ́n tú láti ní ìsinyìí báyìí, wọ́n kọ́ máa mọ̀ gógóró, àbọ̀ ń tan rẹ̀ dànù. Àá ọ̀wá lọ́ mọ̀nà tó fi sá, ọmọnà tó fi sá jàre. Látìgbà tó ti lè sọ̀rọ̀, ó di lẹ́bù tó ti lè sòdodo fún wa. Má bù wọn o, àmọ́ sòdodo fún wa. Bá mi níta ní kí n ṣe ń takpẹ̀sì mi ní lè ṣe. Ẹ̀yin bàbá mi, mo sì pọ́n yín lé púpọ̀, ẹni àpọ́nlé ni yín. Àmọ́ nǹkan tí a ní kí n ṣe mí ní ṣe tó rọ́ takùtì Allah, ó takùtì anabi Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá gẹ́gẹ́ bí bàbá yóò halẹ̀ ń gbà wọn. Àmọ́ tó bá kó níwájú rẹ̀ pẹ̀lú àṣẹ Allah, ẹ̀rí pọ̀rọ̀ tó sọ̀n yóò máa lu aago lórí ẹ̀ ni. Mọ kà yín kún, mọ pọ́n yín lé, ṣùgbọ́n tẹ́ ní kí n ṣe ó takùtì Allah, ó takùtì anabi, ìdí tí n fi ní ṣe nù. Bàbá rẹ̀ ó padà pé ọ pé yóò da fún ọ. Àwa náà gan bàbá rẹ̀ ni ti sọ fún wa ti pé àti pàtì. Wàláhì bàbá rẹ̀ lè pàtì. Àmọ́ tó o bá sọ fún wọn, bàbá padà kú lórí ìranu. Ọmọ wa kábàámà pé nbá ti mà kí n sọ fún wọn. Lọ sọ fún wọn nù sáré. Má yà sá o, má bu bàbá ẹ o. Ẹni tí yẹn ń fẹ́ kọ́ mọ̀nà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ wà nábì Ibrahim alayhi salam, bó ló ṣe bá bàbá rẹ̀ sọ̀rọ̀. Allah kan kádàrá pé bàbá yẹn yóò kú lórí àìgbàgbọ́ ni. Àmọ́ ọ̀nà téèyàn fi bá yẹn sọ̀rọ̀, téèyàn fi gbọ́, téèyàn fi gbà, gbogbo ẹ̀ la nábì Ibrahim ṣe. Gbogbo ọ̀rọ̀ kan tí ó bá sọ, ìwọ bàbá mi, ìwọ bàbá mi, ìwọ bàbá mi. Eléyìí jẹba àwọn.